Begin to bless the Lord. Ẹ ká gbóhùn wá sókè sí Ọlọ́run iṣẹ́. Ọba tó gbà wá lọ́wọ́ ìyà. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Olóore ọ̀fẹ́ ayé mi ò mà ṣeun. Aláàánú mi ò mà ṣeun. Let's lift our voice and appreciate him. Ẹ ká gbóhùn wá sókè ká yìn Ọlọ́run yìí fún oore gbogbo, oore gbogbo ní ìgbà gbogbo èyí tí Ọlọ́run fún wa, fún àánú Ọlọ́run tó pọ̀ bí iyanrìn lórí ayé wa. Let's lift our voice and just appreciate him. Ẹ ká gbóhùn wá sókè ká yìn Ọlọ́run fún oore ńlá, fún àǹfààní ńlá, fún ìṣẹ́gun ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa sẹ́. Ẹ ká gbóhùn wá sókè ká yìn Ọlọ́run láàárọ̀ yìí fún ìrìn àjò ayé wa. Ẹ ká yìn fún gbogbo tó ń ṣe. Ẹ ká yìn fún ìyanu rẹ̀. Ẹ ká yìn fún ògo rẹ̀ lórí ayé wa. Lift your voice and bless him. Let's give that thanks to the owners of heaven and earth. Ẹ ká fi ọpẹ́ fún ẹni tó ní gbogbo ògo yìí o. Gbogbo ẹni tó ní gbogbo ọlá yìí, ẹni tó ní gbogbo ìyìn yìí lọ́wọ́. Ọba tí ò dojú ìgbàgbọ́ tì wá. Somebody appreciate him with all your heart. Ẹnìkan yìn láti inú ọkàn rẹ wá ní. Ẹ ká gbéga fún ohun ńlá tó ṣe inú ayé wa yìí. Gbé Jésù ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà yìn ọ́. Ológo jùlọ a gbé ọ ga. Ọba tó pọ̀ nípa àtagbára yìn ọ́. Somebody lift your voice, bless the Lord. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run láàárọ̀ yìí. Fún oore Ọlọ́run lórí ayé rẹ, lórí ìjìyànjú rẹ gbogbo. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Ẹ ká dúpẹ́ fún oore ńlá. Thank him for the love of God for your life. Gbàgbọ́ fún àǹfààní ìwàláàyè. Thank him for the privilege that you are alive. Thank him for the love that he have revealed to us. Ká dúpẹ́ fún ìfẹ́ tó fi hàn wá. Ká dúpẹ́ fún ààbò rẹ̀ tó péye lórí ayé wa. Pé Jésù ṣeun. Olùgbàlà ó ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì a yìn ọ́ lógo láàárọ̀ yìí o. Ẹni mọ́ Ísírẹ́lì a gbé ọ ga láàárọ̀ yìí o. Somebody appreciate him. Ẹ ká dá gbogbo ògo padà fún Ọlọ́run. Ẹ ká dá gbogbo ògo fún Ẹlẹ́dàá. Ọba tó pọ̀ nípa àtagbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Olùgbàlà ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. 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 Ọba tó pọ̀ nípa tágbára. Jésù ṣeun. Jésù a yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá. Somebody lift your voice. Bless the Lord. Bless him. Thank him for everything. Ẹ ká dúpẹ́ fún ohun gbogbo. Thank him for everything. Ẹ ká dúpẹ́ fún ohun gbogbo. Thank him concerning your life. Ẹ ká dúpẹ́ fún ayé rẹ sẹ́. Thank him for the journey from January to this moment. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò náà láti oṣù January títí di àkókò yìí. Thank him for the love of God for your life. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Thank him for everything. Dúpẹ́ fún ohun gbogbo. Òun ló ń ṣe, is one doing it in our life. Ẹ ká dúpẹ́ fún Ohun tó ń ṣe nínú ayé wa. Somebody appreciate him. Ẹnìkan gbéga láàárọ̀ yìí. Somebody lift a voice to him. Somebody give that praise to the Lord. Ẹnìkan gbóhùn ẹ sókè kó yin Ọlọ́run láàárọ̀ yìí. Olúwo ṣeun. Ọlọ́run mi wọ́n ṣeun. Ẹlẹ́dàá mi, mo yìn ọ́. Thank him for your life. Thank for the life that you have in him. Ẹ ká dúpẹ́ fún ayé wa. Ká dúpẹ́ fún ayé tá a ní nínú rẹ̀. Thank him for what he's doing right now. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe nínú ayé wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Somebody appreciate him. Kí ẹnìkan gbé Ọlọ́run ga. Kí ẹnìkan kó yìn ín. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Alágbára ni ọ́, ológo jùlọ lẹ jẹ́. Bẹ́ẹ̀ kò yin Ọlọ́run láàárọ̀ yìí. Ó jí ojí sí ìmọ́lẹ̀ alààyè o. Ọba tó jẹ́ kó ojú sínú ibojì. Ó gbé apá rẹ̀, ó ṣe é gbé. Ẹni tó ṣe ní ká dá ọpẹ́ padà fún. Jésù ṣé o. Alágbára ni ọ́, ológo jùlọ lẹ jẹ́. Alágbára, alágbára ni ọ́, ológo jùlọ lẹ jẹ́. Alágbára, alágbára ni ọ́, Jésù, ológo jùlọ lẹ jẹ́. Alágbára ni ọ́, ológo lẹ jẹ́. Alágbára, alágbára ni ọ́, ológo, ológo jùlọ lẹ jẹ́. Alágbára ni ọ́, ológo, ológo jùlọ. Alágbára, alágbára ni ọ́, ológo jù, ológo jùlọ lẹ jẹ́. Lift your voice and worship him. Gbóhùn rẹ sókè ká yìn Ọlọ́run láàárọ̀ yìí. Jesus, we thank you. Lift your voice and bless him. Jésù ṣé o. Jésù mà ṣeun, ọba tó pọ̀ nípa àtagbára. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí o. Thank him. Ó ní ká fi ọpẹ́ wá síwájú òun ni. Ká fi orin wá síwájú òun ni. As you are going before the presence of him, go with thanksgiving in your heart. Ẹ ká lọ pẹ̀lú orin, pẹ̀lú ìyìn níwájú rẹ̀ sẹ́. Pé a mọ rírì oore tó ṣe. Pé a mọ rírì ìyanu tó ṣe. Pé a mọ rírì ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa. Somebody thank him. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yìn ín. Jésù ṣé o. Jésù ṣé o. Alágbára gíga, ó mà ṣé o.
Olùgbàlà, o ṣé o. Jésù, o ṣé o. Jésù, o ṣé o. Jésù, o ṣé o. Ta la bá máa yìn? Ta la bá máa gbéga? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Óyá, óyá, ta la bá máa yìn? Ta la bá máa gbéga? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta la bá máa yìn? Ta la bá máa gbéga? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Óyá, óyá, ta la bá máa yìn? Ta la bá máa gbéga? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta la bá máa yìn? Ta la bá máa gbéga? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Óyá, óyá, ta la bá máa yìn? Ta la bá máa gbéga? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti gbéga. Nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti yìn. Olúwa, nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti gbéga. Nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti yìn. Nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti gbéga. Nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti yìn. Olúwa, nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti gbéga. Jésù, nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti yìn. Ó tó bẹ́ẹ̀, ìwọ tó kú fún gbogbo àgbáyé, bàbá mi o. Ìwọ tó tẹ̀jẹ̀ rẹ sílẹ̀ fún ayé wa o, ká lè ṣẹ́ o. Lórí ọmọ gbogbo, lórí àyàṣẹ́, kò ṣe bàbá mímọ́. Nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti gbéga. Ó kú fún mi nínú àwọn ọ̀run. Ìwọ ló tó, óyá, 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 nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti gbéga, bàbá mi ò, nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti yìn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wáyé tó tó bẹ̀ láti yìn. Among the heavens is the only one that paid the price. Among the heavens is the only one that became a man for us, so that we might have life and have that in life in abundance. Lift a voice and just give that thanks to Him. Ẹ ká gbóhùn aṣọ ìkànnì Ọlọ́run yẹn for that grace of the love of Him, for the grace of His power, of His Spirit in our life. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣe láàárọ̀ yìí o. Ẹni máa Ísírẹ́lì ò ṣe láàárọ̀ yìí o. Ọba tó pọ̀ nípa tagbára ò ṣe láàárọ̀ yìí o. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ò ṣe láàárọ̀ yìí o. Ọba tó ní ìyanu lọ́wọ́ ò ṣe láàárọ̀ yìí o. Ó ṣe lórí ilé wa, ó ṣe lórí ayé ọmọ wa, ó ṣe lórí iṣẹ́ wa, ó ṣe lórí ọ̀nà wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣe. Wọ́n tó fún wa ní àǹfààní ìṣẹ́gun. Wọ́n tó fún wa ní àǹfààní ìtúsílẹ̀. Olùgbàlà mọ̀ ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn fún tó ń ṣe. Let's thank Him for what the Lord is doing in our midst, in our life, in our home, in our family, in the life of our children. Dúpẹ́ fún Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tó ń ṣe. Ó tó bẹ́ẹ̀ nínú àwọn ọ̀run ló tó láti yìn sẹ́. Ọba tó gbà wá lágbàtán. Ọba tó pa wá mọ́, lift your voice and bless the Lord. Jẹ́ ká gbọ́ ohùn wa sókè ká yin Ọlọ́run yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa àtolùgbàlà wa, ẹ ká sọ fún Ọlọ́run. Gbogbo tí bá ti ṣẹ̀ sí ọ, Olúwa dáríjì mí. Ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì. Àṣedédé mi, Olúwa dáríjì. I want us to lift our voice and begin to ask the Lord to forgive every sin in our life. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá sẹ́.
Ẹ ká sọ fún Ọlọ́run, in any area that I have sinned against you. Parí gbogbo ọ̀nà tí mo ti ṣẹ̀ sí ọ. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Somebody ask the Lord for forgiveness of your sin. Ẹ ká sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó dáríjì. Ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa, wẹ àbàwọ́n mi nù. In any area I have sinned against the Lord, somebody begin to ask the Lord, that Lord God of heaven to forgive every sin right now. Kí Ọlọ́run ọ̀run kó dárí gbogbo àṣírí jì. Lift your voice and begin to ask the Lord, that Lord Jehovah God to forgive all our sin. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, èyí tí ò ní fi ògo rẹ̀ hàn lórí ayé wa. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, èyí tí ò jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ farahàn lórí ọ̀nà wa gbogbo. Let's lift our voice and begin to ask him. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. The blood of Jesus wash away my sin. The blood of Jesus wash away my iniquity. Ẹ̀jẹ̀ Jésù wá pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, èyí tí ò jẹ́ kí ọlá àwọ̀ Jésù hàn lórí ayé mi. Ẹ̀ṣẹ̀ mi gbogbo, èyí tí ò jẹ́ kí n rí àánú rẹ gbàṣẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, all my sin that will not allow your grace over my life. All my sin that will not allow the grace of you over my children. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, èyí tí ò jẹ́ kí n rí àánú ìwọ Jésù yìí. Somebody lift your voice and begin to ask the Lord. My Father, forgive me all my sin. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dáríjì mí. Somebody pray that prayer. That Lord God of heaven to forgive all our sin. That Lord Jehovah God to forgive all our iniquity. That Lord Jehovah God to forgive all our transgression. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáríjì mi. All my sin today that will not allow the grace of you to flow. Èyí tí ò jẹ́ kí n rí ìyanu ọ̀rọ̀ rẹ. Èyí tí ò jẹ́ kí n rí agbára tí ń bẹ ní orúkọ rẹ. Every sin that might deny me of my blessing. Èyí tó lè dènà àdúrà mi lónìí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Somebody pray that prayer. Ask the Lord and ask Him to forgive every sin. In any area we have sinned against you. Lord, forgive me. Olúwa, dáríjì mi. Lift your voice to pray. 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 Somebody pray that prayer. That Lord God of heaven to forgive all our sins, all our iniquities, all our trespasses, all our transgression, all our sins before the Lord. Let's lift our voice and pray to God. Jehovah God to forgive all our sins. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wò ẹ̀ṣẹ̀ mi sàn. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Lift your voice and pray. Makatolia nanama usandiaba. La prendo suto kalima ushetelebo. Ripatikeleba usototoleba. Makoto ribatikelebo sotoleba. Ẹ pe orúkọ Jésù, ẹ̀jẹ̀ ní kó ro bàbá. Basonto tó tẹ̀lé kalaba. Ẹ̀jẹ̀ rẹ ní kó ro, Olúwa mi ò, tẹ̀jẹ̀ rẹ ní kó ro. Ẹ̀jẹ̀ rẹ ní kó ro, Olúwa mi ò, tẹ̀jẹ̀ rẹ ní kó ro. Tẹ̀jẹ̀ rẹ ní kó ro kó dá mi láre. N ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kó ro kó dá mi láre. Bàbá mímọ́, ẹ̀jẹ̀ rẹ ní kó ro kó dá wa láre. Wá yìn ọ́ o, ẹ̀jẹ̀ rẹ ní kó ro kó dá wa láre. Bàbá mímọ́, ẹ̀jẹ̀ rẹ ní kó ro kó dá mi láre. A ó yìn ọ́ o, tẹ̀. Lift your voice.
Jésù lónìí, Olúwa di ẹ̀jẹ̀ kó dá mi láre, fẹ̀jẹ̀ dá mi láre lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì mi, fẹ̀jẹ̀ dá mi láre, dá mi láre lónìí. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ kó dáríjì mi. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ kó ṣàánú fún mi. Ó ṣáà nídìí tó fi tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. The blood was shed for the remission of your sin, for the cleansing of your iniquity. Gbogbo tó olùfisùn ń lò láti jẹ mí níyà, gbogbo ẹ̀ṣẹ̀ mi tí olùfisùn mú dání gbàníṣẹ́, o ò lè rọ́nà, o ò lè kọjá torí nǹkan tó ṣe yìí, ohun tí bàbá rẹ ṣe tàbí ìran rẹ ṣe. Ọsọ́ọ̀lù jí ó ṣẹ̀ ọmọ, ìdájọ́ dún lórí àwọn ọmọ rẹ̀. Ẹ pé orúkọ ìbí Ọlọ́run ló sọnù rẹ̀ pé èmi ni Ọlọ́run owú èyí tí ń bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò láti ọmọ títí ìran kẹta ẹ o, to the third generation. Ẹ gbogbo ẹ̀ṣẹ̀ tó ń bẹ̀ wò lórí ayé mi, ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́ lórí mi, ó yá, ó yá, ó yá, ẹ pe orúkọ lórí àwọn ọmọ mi gbogbo èyí tí ń mú ìjìyà wá fún ayé mi sẹ́. Ọlọ́run Ísírẹ́lì, Olúwa dáríjì. Ó yá, ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ kó ṣàánú fún mi. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ kó ṣàánú fún mi. Somebody pray. Tó bá ro ti wá kò tó, tó bá ro ti ṣe mi kò tó. Làkàtà lima usatiliba. Ṣùgbọ́n tó bá ro ti ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ tó. Ó ní ẹ̀jẹ̀ Jésù fọhùn. It speaks better things than the blood of Abel. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, fọhùn fún ayé mi lónìí, kó wò mí sàn. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, fọhùn fún ayé mi lónìí, kó gbà mí là. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, fọhùn fún ayé mi lónìí, kó ra ayé mi padà lọ́wọ́ ogun. Somebody pray that prayer. Let the blood of Jesus speak for you. Let the blood of Jesus speak concerning your life. Speak concerning your home. Speak concerning your marriage. Speak concerning your children. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ náà fọhùn sẹ́. Can you lift your voice and begin to pray? Can you open your heart to Jesus? Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ kí ẹ̀jẹ̀ Jésù kó fọhùn fún ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù nínú àdúrà láàárọ̀ yìí àti nínú oṣù tó fẹsẹ̀ mi lé. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ gbà. Nínú àdúrà láàárọ̀ yìí àti nínú oṣù tó fẹsẹ̀ mi lé. In that month that he has given you the grace to see. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ gbà. Ìwọ àánú Ọlọ́run, tó ayé mi wá ní oṣù tí mo wọ̀ yìí o. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Mo ní Ọlọ́run ò ṣeé bá jà, bẹ́ẹ̀ ni kò ṣeé bá bínú. Ah ah, you can't fight him. You can't fight God. There's no way that you can fight God that you will be a winner. That's only what you need is to ask for his mercy. Ohun tó nílò láti béèrè fún àánú Ọlọ́run ni. Ẹ pe orúkọ Jésù yẹn níbi tá a wà sẹ́ o. Làkàì màkú sàdélìà. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú mi. Olúwa ṣàánú fún mi. Kí n kúrò lọ́wọ́ ìyà àìrọ́mọbí. Olúwa ṣàánú fún mi. Kí n kúrò lọ́wọ́ ìtìjú àìlọ́kọ. Olúwa ṣàánú fún mi. Kí n kúrò lọ́wọ́ ogun àìróhun rere ṣe sẹ́. Somebody lift your voice to pray. Kí n kúrò nínú ìdààmú eléyìí tí mo wà yìí o. Somebody pray. Lift your voice, mercy of God to speak for you, so you can come out of where you are. So your life can receive total deliverance this morning. Kí ayé mi lè gba gbogbo ìtúsílẹ̀ pátá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá láàárọ̀ yìí ni bàbá. This morning I pray. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Lift your voice to God. Lift your voice to Jesus. Open your heart to Him that the mercy of God to speak for you. That the mercy of God to speak for your life. That the mercy of God to speak for your children. The mercy of God to speak for your marriage. The mercy of God to speak in every areas of your life. Kí àánú Ọlọ́run kó fọhùn ní gbogbo ọ̀nà fún ọ. Makoto kotoli makapayaba.
Leprendo siketelebo kaba. Ẹ gbọ́ orúkọ Jésù. Matoko tele makushentiaba. Makiteketele makosotoriaba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o. Ṣàánú mi o, ojú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́. Ó yá, gbàdúrà sẹ́. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o. Ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́. Mo ní Jésù olóore ọ̀fẹ́ o. Jésù aláàánú mi o. Ṣàánú mi o, kẹ́bí máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́. Ó yá, sọ fún ẹ. Jésù olóore ọ̀fẹ́. Olóore ọ̀fẹ́ gbà. Jésù aláàánú mi. Ṣàánú ayé mi, ṣàánú mi o, kẹ́bí máa gàn mí. Jésù olóore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù kó kan ayé rẹ tọmọtọmọ. Oore ọ̀fẹ́ náà kó tọ̀ ayé rẹ wá. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó bá ayé yín gbé ní gbogbo ọ̀nà níṣẹ́. Bàbá mo ní Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o. Ṣàánú wa o, káyé máa yọ̀ wá. Jésù olóore. Ó yá, gbàdúrà sí Ọlọ́run rẹ ni. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o. Ṣàánú mi o, ojú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́. Ẹ pé orúkọ Jésù. Olúwa, forí ọ̀fẹ́ rẹ fún mi lónìí. Kékeré ayé mi dìde ńlẹ̀. Olúwa, fi oore ọ̀fẹ́ rẹ fún mi lónìí. Jẹ́ kí èmi náà ṣe ohun rere láyé. Èmi ò mọ tó jẹ́ àdúrà fún ọ. I don't know what is your prayer this morning. Mẹ́kọ̀ọ́ wá béèrè fún oore ọ̀fẹ́ yẹn. Oore ọ̀fẹ́ láti dìde. Oore ọ̀fẹ́ láti dàgbà. Oore ọ̀fẹ́ láti gbé ayé náà àlàáfíà. Oore ọ̀fẹ́ ni ó ní kò síbẹ̀ kó ń gbà bí kò ṣe pé òun Ọlọ́run fi fún. Oore ọ̀fẹ́ láti ṣe ohun ọ̀tun láyé. Olúwa, jẹ́ kí lórí ọ̀fẹ́ rẹ gbà. Jésù olóore ọ̀fẹ́. Ìwọ Jésù aláàánú mi. Yẹn ráàánú ńlá gbà láàárọ̀ yìí. Ọmọlọ́run lánàá ó gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ìwọ Jésù olórí ọ̀fẹ́. Makaliama Usata. Let my life receive the grace of you this morning. Ayé mi jọ̀ọ́ ráàánú gbà. Somebody pray that prayer. Ilé mi jọ̀ọ́ ráàánú gbà. Ìwọ Jésù olórí ọ̀fẹ́. Gbé ayé mi dìde. Ìwọ Jésù olórí ọ̀fẹ́. Gbé iṣẹ́ mi dìde. Ìwọ Jésù olórí ọ̀fẹ́. Bọ́ aṣọ ìyanu ayé mi. Ìwọ Jésù olórí ọ̀fẹ́. Bọ́ aṣọ ẹkún lórí ọ̀rọ̀ mi. Ìwọ Jésù olórí ọ̀fẹ́. Ó yẹ pé orúkọ Jésù. Orí ọ̀fẹ́ rẹ jọ̀ọ́ kàn mí láàárọ̀ yìí. Let your grace makataya be my portion this morning. Ẹ pe orúkọ Jésù. Orí ọ̀fẹ́ Ọlọ́run kan ayé mi láàárọ̀ yìí o. Ìwọ Jésù olórí ọ̀fẹ́. Makali amakusata. Kandori amakusantoriaba. Ẹ pe orúkọ Jésù. Ìwọ Jésù olórí ọ̀fẹ́. Gbé ayé mi dìde láàárọ̀ yìí. Ìwọ Jésù olórí ọ̀fẹ́. Gbé iṣẹ́ mi dìde láàárọ̀ yìí. Ìwọ Jésù olórí ọ̀fẹ́. Gbé ògo mi dìde láàárọ̀ yìí. Ìwọ Jésù olórí ọ̀fẹ́.
Bọ́ aṣọ ẹkún mi láàárọ̀ yìí. Ìwọ Jésù olórí ọ̀fẹ́. Bọ́ aṣọ ìyà mi láàárọ̀ yìí. Ìwọ Jésù olórí ọ̀fẹ́. Gbé ayé mi dìde láàárọ̀ yìí. Somebody pray that prayer. Ìwọ Jésù olórí ọ̀fẹ́. Ṣìyanu ayé mi láàárọ̀ yìí. Ìwọ Jésù olórí ọ̀fẹ́. Fà mí dìde láàárọ̀ yìí. Ìwọ Jésù olórí ọ̀fẹ́. Gbé ògo mi dìde láàárọ̀ yìí. Somebody pray that prayer. Olórí ọ̀fẹ́ ńlá o. Kàdó yànnà makusata yaba. Ìwọ Jésù olórí ọ̀fẹ́. Lekondo yama usandiyaba. Lembrondo siketelebo. Ọmọlọ́run ńlá ló gbàdúrà. Jésù olórí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ rẹ kó kàn mí tọ́tọ́mà. Somebody pray. Ó dà kó pin kò ọ́. Ó dà kó pin kò ayé rẹ ni. Ó dà kó pin kò iṣẹ́ rẹ sẹ́. Ó dà kí orí ọ̀fẹ́ yẹn kó kàn ọ́. Olúwa jẹ́ kí orí ọ̀fẹ́ rẹ yóò kan iṣẹ́ mi. Somebody pray, let that grace touch my life. Let that grace, ikaya baba baba baba, visit me, oh God. Orí ọ̀fẹ́ rẹ kó kan ọ̀nà mi. Somebody pray. Olórí ọ̀fẹ́ ní sẹ́. Béèrè fún orí ọ̀fẹ́ yẹn kó kan iṣẹ́ rẹ sẹ́. Kó kan ọ̀nà rẹ gbogbo. Ìwọ Jésù olórí ọ̀fẹ́. Fún mi ní orí ọ̀fẹ́ rẹ láti dìde. Fún mi lórí ọ̀fẹ́ rẹ láti débi tó yẹ kí n dé. Fún mi lórí ọ̀fẹ́ rẹ káwọn ọmọ mi ṣe rere. Fún mi lórí ọ̀fẹ́ rẹ káwọn ọmọ rẹ ní àṣeyọrí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìwọ Jésù olórí ọ̀fẹ́ ńlá. Jẹ́ kí orí ọ̀fẹ́ rẹ kó ṣàánú ayé àwọn èèyàn yìí. Màkàyà màkàsà. Gbogbo orí ọ̀fẹ́ tó ti sọnù. Grace that was lost. Favour that enemy have stolen away. Àánú tí ọ̀tá ti gbà lọ́sẹ̀. Ìwọ Jésù olórí ọ̀fẹ́. Restore it back this morning. Restore the grace back this morning. Restore the glory back this morning. Restore the blessing back this morning. Restore the glory back this morning. Orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pọ orúkọ Jésù. Gbogbo ẹ̀mí asán. Olúwa bá wí nínú ayé mi láàárọ̀ yìí. The spirit of emptiness, the spirit of failure. Gbogbo ẹ̀mí asán. Kí èèyàn máa lófo, kó máa ní asán lórí ohun gbogbo. And you lay your hands on things and those things is failing at all time. Ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run, bá ẹ̀mí ẹ wí. Wo ẹ̀mí yìí àtagbára yìí ní àyíká mi. Wo ẹ̀mí òfo. Wo ẹ̀mí tí èèyàn fi ń ṣe tó máa ń ba gbogbo nǹkan rí jẹ́ tí èèyàn fi rí ohun tó èèyàn ń ṣe. Olúwa, bá ìwọ ẹ̀mí yìí wí. The Lord rebuke this spirit in my life. This spirit of disappointment and failure. This spirit of stagnancy in my life. The Lord rebuke you. Olúwa, bá ìwọ ẹ̀mí yìí wí. Olúwa, bá ìwọ ẹ̀mí yìí wí. Ìwọ ẹ̀mí tó ń jẹ́ kí èèyàn ṣàṣedànù. Ní orúkọ Jésù. Ìwọ ẹ̀mí yìí, this spirit in my life, this spirit in my home. Ìwọ ẹ̀mí àjèjì yìí, ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹnìkan gbàdúrà. Gbogbo ẹ̀mí, Olúwa bá wí. Olúwa bá wí. Olúwa bá wí. Olúwa bá wí. The Lord rebuke in my life. The Lord rebuke in my life. Somebody pray that prayer. Bí Olúwa bá ẹ̀mí ẹ wí. Ìwọ ẹ̀mí òfo. Ìwọ ẹ̀mí àṣedànù. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀mí òfo. Gbogbo ẹ̀mí àṣedànù ọ̀rọ̀ mi. Ó yá, ó yá, ó yá, Olúwa bá wí. The Lord rebuke you. Olúwa bá wí. Olúwa já gbogbo ìdè ẹ lórí ayé mi. Ní orúkọ Jésù. Ó dàn kí ìpín rẹ kó kò lóko ẹrú yẹn o. Ó dàn kí ìpín rẹ kó kò lóko ìyà yẹn sẹ́. Màkàtólì máa kó sátìyàbá. Ọmọlọ́run ńlá ló gbàdúrà. Mo orúkọ Jésù. Gbogbo ẹ̀mí òfo gbà nánú ayé mi. Sọnù lórí ayé mi, gbọ́ àdúrà. Lórúkọ Jésù Kristi. Olúwa wá. Wọ́n tó ti share showers of blessing yẹn. Ó yá, ẹ̀yin tá a bá lórí showers of blessing yẹn, ẹ ṣàmín. If you're on that showers of blessing and wọ́n tó ti share àdúrà yẹn, we are not doing it. That's not encouraging. You need to share it. Hallelujah. Be a blessing to somebody. Be a blessing this morning. Just four people. Today is the fourth day.
Wáyà mẹ́rin kò fún. Yọ mí lóko ìyà, Jésù, yọ mí lóko ìyà. Yọ mí lóko ìyà, Jésù, yọ mí lóko ìyà. Kí n yé wọṣọ bí aláìní, kí n yé jẹun bí aláìní. Kó yé ṣe mí tàbí ṣùgbọ́n o, Bàbá, yọ mí lóko ìyà. Óyá óyá, yọ mí lóko ìyà, Jésù, yọ mí lóko ìyà. Yọ mí lóko ìyà, Jésù, yọ mí lóko ìyà. Kí n yé wọṣọ bí aláìní, kí n yé jẹun bí aláìní. Kó yé ṣe mí tàbí ṣùgbọ́n o, Bàbá, yọ mí lóko ìyà. Ọlọ́run kó yọ lóko ìyà sẹ́. Lórí ọmọ gbogbo, Ọlọ́run kó yọ ọ́ lóko ìyà. Gbogbo agbára tó ní kójú tì ọ́, Ọlọ́run kó tẹ̀rí agbára náà bá ní. Lórúkọ Jésù, Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá gbè mí níjà sẹ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi, wá gbè mí níjà. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run wa, wá gbè wá níjà sẹ́ o. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá gbè mí níjà. Wá gbè mí níjà. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí nínú ọdún yìí. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá gbè mí níjà. Olódùmarè, ó yá, gbàdúrà. Wá gbè mí níjà. Wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde fún ìṣẹ́gun fún mi láàárọ̀ yìí. Má jẹ́ ó dọ̀la. Olúwa, dìde fún ìgbàlà mi láàárọ̀ yìí. Má jẹ́ ó dọ̀la. Olúwa, dìde fún ògo ayé mi láàárọ̀ yìí. Má jẹ́ ó dọ̀la. Lẹ́nìí nínú àdúrà, in this morning, arise, O God, for my moving forward, for my glory. Ohun tẹ́ ń gbàdúrà, Olúwa, dìde fún mi. Fún ìwòsàn fún ayé mi, Olúwa, dìde. Fún ìtúsílẹ̀ fún ayé àwọn ọmọ mi, Olúwa, dìde. Fún ìrànlọ́wọ́ ní orúkọ Jésù, Olúwa, dìde. Ọmọlọ́run, ẹ jẹ́ ká pe orúkọ Jésù. Olúwa, dìde fún ìṣẹ́gun mi. Olúwa, dìde fún ìgbàlà mi. Olúwa, dìde fún ògo rẹ nínú ayé mi. Ọmọlọ́run, lánàá gbàdúrà. Orúkọ Jésù. Agbára jíǹde kàtúkà bárù sátayagaba lẹ́kọ̀ọ́dọ̀rẹ́ àmàkó sàkáyà ó dán kí ọ̀rọ̀ ẹ bọ́ sí ni. Nínú àdúrà, Ọlọ́run kó dán kí Ọlọ́run kó ṣe tí ńlá ṣe pé ni o. Olúwa, dìde fún ìgbàlà mi láàárọ̀ yìí. Olúwa, dìde fún ìṣẹ́gun láàárọ̀ yìí fún mi. Ó tó ń gbàládà kí Ọlọ́run kó dìde sẹ́. Ó dán kí Ọlọ́run kó dìde. Tọ́lọ́run bá ti dìde, ìjọ yẹn lógun yẹn ṣẹ́. Ìjọ tí Ọlọ́run bá dìde sí ogun yẹn ní ogun yẹn ṣẹ́ wá. Ìjọ tí Ọlọ́run bá dìde ní ogun yẹn ṣẹ́ wá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde fún ìgbàlà mi láàárọ̀ yìí. Olúwa, dìde fún ìbùkún mi láàárọ̀ yìí. Ẹ pe orúkọ Jésù. Dákẹ́ ọwọ́ Sátánì kó ní kàpáyàbá kó di asán nínú ayé rẹ sẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde fún ìṣẹ́gun mi láàárọ̀ yìí. Olúwa, dìde fún ìwòsàn mi ní àárọ̀ yìí. Olúwa, dìde fún ìgbàláyé àwọn èèyàn yìí láàárọ̀ yìí. Ó yẹ fi orúkọ Jésù bí tẹ́ wà ní. Bí kí ẹni máa Ísírẹ́lì kó dìde. Kí ẹni máa Ísírẹ́lì kó dìde. Kí agbára jíǹde kó dìde. Nínú agbára tí kàwúrà usakaliaba. Lè prendo síkẹtẹlẹbọkọ pẹrù sákàlàbà. Ẹ pe orúkọ Jésù kí Ọlọ́run kó dìde. Kí ìrànlọ́wọ́ ayé yìí kó fara. Somebody pray that prayer. Somebody open your heart to God. Oh.
Olúwa Ọlọ́run alààyè, Olúwa Ọlọ́run alààyè, dìde fún ìṣẹ́gun ayé àwọn èèyàn yìí. Olúwa, dìde fún ìfarahàn ògo rẹ nú ayé àwọn èèyàn yìí. Olúwa, dìde fún ìfarahàn ẹwà rẹ nú ayé àwọn èèyàn yìí. Makatoli anamako sonto yaba. Ojú ò gbúdọ̀ tí wọ́n, ayé ò gbúdọ̀ yọ̀wọ́ o. Ọ̀tá ò gbúdọ̀ béèrè pé Ọlọ́run tàwọn èèyàn yìí dà lè prendo sí kẹtẹlẹ́bọ̀. Olúwa, dìde fún ìgbàláyé àwọn èèyàn yìí o. Somebody pray to God pé kí Ọlọ́run kó dìde fún ìgbàláyé yín ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, dìde fún ìgbàlá wa lónìí. Arise for our salvation, O God. Arise for the mercy of O God. Arise for the blessing of O God. In the name of Jesus. Olúwa, dìde fún ìṣẹ́gun mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní ìwọ tó wà lórí Showers of Blessing, ẹ ṣàmín. If you are listening to the Showers of Blessing, say amen. Ẹ pe orúkọ Jésù. Olúwa, kí ọdún yìí tó parí tàbí ní àkókò tí ń lò ní ayé, má jẹ́ rí ìbànújẹ́. Ọlọ́run lè ṣe fún yàn pé ojú ẹ má rí bí, torí pé Jésù ó ti gba ibi yẹn, so you don't have to. Hallelujah. Má jẹ́ kí ọdún yìí tó parí, má jẹ́ rí ibi o bàbá. Má jẹ́ rí ìbànújẹ́ ní oṣù yìí. Ayé máa fi ń lọ̀yọ̀ ní orí mi kọ́. Ìwọ orí mi kọ́ ìbànújẹ́ o. Ìwọ ìbànújẹ́, jìnnà sílé mi. Let sorrow be far away from me. Let sorrow be far away from my door. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ìbànújẹ́, jìnnà sílé mi lórí ọmọ, lórí ìdáwọ́lé mi tó gbogbo tó yẹ kó ti rí ayọ̀, gbogbo tó yẹ kó jẹ́ ayọ̀ fún ọ, èyí tí ayé ń sọ di asán, wọn tó jẹ́ ohun ògo, àwọn àmúṣẹwà rẹ, èyí tí ayé ń yí dànù. Olúwa, má jẹ́ rí ìbànújẹ́. Ìwọ ìbànújẹ́, jìnnà sí ilé mi. Mo kọ̀ ọ́. Gbogbo ìbànújẹ́ táyé fi ń lọ̀ mí, ìwọ orí mi kọ̀ ọ́. Gbogbo ohun tó fi ń pe orí rẹ sẹ́, èyí tó yàtọ̀ sí ògo, ohun tí ọ̀tá fi ń porí mi, èyí tó yàtọ̀ sí ẹwà, ìwọ orí mi kọ̀ ìbànújẹ́ yìí. Ìwọ ayé mi kọ̀. Ìwọ ìrìn àjò mi kọ̀. Ìwọ ìjẹ́lẹ́nu ìdáwọ́lé gbogbo, ó yá, parẹ́. Ìwọ ogun ìṣẹ́nu ọ̀nà mi, let this battle be over in my life. Let this battle be over in my home. Let this battle be over in my marriage. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ìbànújẹ́, parẹ́ nú ọ̀nà mi gbogbo. Let this battle be over. Let this battle be over. Let this battle be over. Let this battle be over in my life, in my home. O gbúdọ̀ rí o. O gbúdọ̀ rí ìbànújẹ́ lórí ọmọ. O gbúdọ̀ rí o. O gbúdọ̀ rí ìbànújẹ́ inú ilé rẹ. O gbúdọ̀ rí o. O gbúdọ̀ rí ìbànújẹ́ lórí ọmọ gbogbo. Let somebody pray. Ní orúkọ Jésù, kékeré ní ńlá ni o gbúdọ̀ rí. Mi gbúdọ̀ mọ ìbànújẹ́. Ó yá, sọ fún Ọlọ́run, mi gbúdọ̀ mọ̀. Ní orúkọ Jésù, ayọ̀ ní tiẹ̀. Makatoli makosonto yaba. Ayé mi ò gbúdọ̀ mọ ìbànújẹ́ lórí ìdáwọ́lé mi gbogbo. Can you pray that prayer? Somebody pray that prayer. O gbúdọ̀ rí ìbànújẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ayọ̀, ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀ ní tèmi o. Ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀ ní tèmi nínú ọdún yìí. Ayọ̀, ayọ̀ ní tèmi o. Ó ayọ̀, ó ayọ̀ ní tèmi.
Olúwa, fi ayọ̀ fún mi ní ọdún yìí. Olúwa, fi ayọ̀ fún mi nínú àdúrà yìí. Ayé mi ò gbúdọ̀ mọ́fò. Thank you very much. Ẹ sọ fún Ọlọ́run mi kàdórí ama ó sọ̀tò yá máa kàtẹ́. Ẹ porúkọ Olúwa, fi ayọ̀ fún mi. Olúwa, jẹ́ kí n rí ayọ̀ gbà nínú ọdún yìí. Olúwa, jẹ́ kí n rí ayọ̀ gbà. Olúwa, jẹ́ kí n rí ayọ̀ gbà nínú àdúrà yìí. Somebody pray that all what you have been praying for, that God of heaven to answer you. Olúwa, fún mi ní ayọ̀ mi nínú ọdún yìí. Gbogbo tí mo ti ń gbàdúrà fún kó bọ́ sí. Olúwa, fún mi ní ayọ̀ mi nínú ọdún yìí. Gbogbo tí mo ti ń béèrè ní orúkọ Jésù kó bọ́ sí. Somebody pray for that your joy. Olúwa, fún mi ní ayọ̀ mi nínú ọdún yìí. Olúwa, fún mi ní ayọ̀ mi nínú ọdún yìí. Olúwa, fún mi ní ayọ̀ mi nínú ọdún yìí. Olúwa, fún mi ní ayọ̀ mi nínú ọdún yìí. Olúwa, fún mi ní ayọ̀ mi nínú ọdún yìí. Olúwa, fún mi ní ayọ̀ mi nínú oṣù yìí. Olúwa, fún mi ní ayọ̀ mi nínú ọdún yìí. Ọlọ́run, lanu gbàdúrà ni bẹ́ẹ̀ kí Jésù fún ọ ní ayọ̀ rẹ̀ nínú ọdún yìí níṣẹ́. Ọlọ́run, pé Jésù. Olúwa, fún mi ní ayọ̀ mi nínú ọdún yìí. Olúwa, fún mi ní ayọ̀ mi nínú ọdún yìí. Olúwa, fún mi ní ògo mi nínú ọdún yìí. Olúwa, fún mi ní ẹwà mi nínú ọdún yìí. Lift your voice and pray. Ayọ̀ tèmi sẹ́, pé mi náà fẹ́ di ọlọ́mọ láyé. Ayọ̀ tèmi sẹ́, pé mi náà fẹ́ di ọlọ́kọ. Ayọ̀ tèmi sẹ́, pé wọn náà fẹ́ rí ìwé ìgbélú gbà. Ayọ̀ tiẹ̀ sẹ́, mo fẹ́ di ẹni tó nílé láyé. Ayọ̀ tiẹ̀ sẹ́, mo fẹ́ kí àwọn ọmọ rẹ ṣe rere. Somebody pray. Ayọ̀ ìgbéga ẹ lẹ́nu iṣẹ́ o. Somebody pray to God. Olúwa, fún mi ní ayọ̀ mi ní ọdún yìí. Ọ̀tá ò gbọdọ̀ jà mí lólè orere mọ́. Somebody pray that prayer. Olúwa, fún mi ní ayọ̀ mi ní ọdún yìí. Ọ̀tá ò gbọdọ̀ jíire mi gbé mọ́. Somebody pray that prayer. Lokatuli amahu ṣàtẹyàwá. Olúwa, fún àwọn èèyàn yìí ní ayọ̀ tí wọ́n ní ọdún yìí. Ayọ̀ ògo ẹwà wọn. Ayọ̀ ìbùkún ayé àwọn èèyàn yìí. Ọlọ́run, lanu gbàdúrà bí orúkọ Jésù. Ìwọ ayọ̀ mi, máa bọ̀ wá. Ayọ̀ mi lónìí iṣẹ́. Ayọ̀ pé òṣìṣẹ́ yẹn o. Pé oríire tọ́ka sí. Olúwa, fún ọ ní ayọ̀ àwọn. Kó o ṣàṣeyọrí lẹ́nu ẹ̀kọ́ yẹn o. Ní orúkọ Jésù. Láàárọ̀ ìfún wọn. Ọlọ́run tí ire ń ṣàn lọ́wọ́ rẹ̀. Ó yá, fún àwọn èèyàn yìí ní ayọ̀ tiwọn. Ọlọ́run tí ire ń ṣàn lọ́wọ́ rẹ̀. Father, answer this one, O God. Gbogbo tẹ̀ ń sunkún sí, kọ́lọ́run kó dá yín lóhùn. All what you are crying upon, let Jehovah God answer you. Kó nu omijé yín lónìí. Kó nu omijé yín lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ sọ fún Jésù. Olúwa, gbọ́ àdúrà mi. Olúwa, gbọ́ àdúrà mi. Tí èèyàn bá gbàdúrà, kádùá gbà ló dájú. Lord, answer my prayer. And kí làdúrà rẹ? Ọlọ́run, àdúrà mi ni pé èmi náà fẹ́ ṣe rere. Olúwa, gbọ́ àdúrà mi. Àdúrà mi ni pé mo fẹ́ tẹ̀síwájú ní ọdún yìí. Àdúrà mi ni pé èmi náà fẹ́ ríṣẹ́ rere tó dáa. Àdúrà mi, èmi náà fẹ́ rówó ná. Mo fẹ́ rọ́wọ́ yọ. Mo fẹ́ di daddy. Daddy dáadáa. Daddy tó bá só lọ́wọ́ kò tí ì da tó o. Bẹ́ẹ̀ ni, tó bá wà lọ́wọ́ daddy, wá daddy dáadáa. Tó bá sí lọ́wọ́ mummy, kò mummy o. Kí ló wá ń ṣe? Òkú ṣe nǹkan kan. Ìkàyà bàbá kó para bọ̀, ṣùgbọ́n tó bá wà bẹ́ẹ̀, Olúwa, mummy tó dáa. Nínú ìjọ wọ̀ ní fojú tẹ́ńbẹ́lú rẹ o. Ẹ porúkọ Jésù. Láàrin ẹbí wọn sọ pé kí ló fẹ́ sọ? Àkílẹ̀ ẹ sọ ọkọ tó fẹ́ sọ ń bẹ̀. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ lọ. Ó ní first born. Kí ni first born fẹ́ ṣe? Kí ni bọ̀dá mi fẹ́ ṣe? Kò lè ṣe nǹkan kan náà, kò sí nǹkan tó lè. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Uncle yẹn, kí lọ́nkú fẹ́ ṣe ń bẹ̀? Kí lọ́nkú fẹ́ ṣe? Uncle ò lè ṣe nǹkan kan. Ó ní kó mummy rere o. Ó dẹ́ kó daddy tó dáa. Ẹ pé orúkọ Jésù. Ó yá, jẹ́ kí n ṣe rere. Olúwa, dá mi lóhùn nínú àdúrà kí ọ̀nà iṣẹ́ rere kó là fún mi. Olúwa, dáhùn àdúrà mi gbà kí ògo mi bú jáde. Ẹ pé orúkọ Jésù. Olúwa, dáhùn àdúrà mi kí ọwọ́ mi bá ohun tí ọkàn mi ń fẹ́ nínú ọdún yìí níṣẹ́. Ẹ pé orúkọ Jésù pé kí Ọlọ́run kó dáhùn àdúrà yẹn, kẹ́ ẹ débi tó yẹ kẹ́ ẹ dé o, kẹ́ ẹ ní ohun tó yẹ kẹ́ ẹ ní, Kẹ́ ẹ ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ pe orúkọ Jésù, màmá. Olúwa, dáhùn àdúrà àwọn èèyàn yìí. Olúwa, gbọ́. Olúwa, gbà. Olúwa, dáhùn. Ọba tí ń dáhùn àdúrà, bá ń dáhùn àdúrà àwọn èèyàn yìí. Ọba tí ń dáhùn àdúrà láàárọ̀ ìbá mi dáhùn àdúrà àwọn èèyàn yìí. Ẹ bẹ̀rẹ̀ sí sọ ohun tẹ́ ẹ fẹ́ fún Ọlọ́run. Ọba tí ń dáhùn àdúrà. Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Lord that answer his prayer. Answer this one's prayer. Father, that hear the voice of his children. Hear the voice of this one, O God. Father, that hear the voice of his children. Hear the voice of this one, O God. Father, that listen to the prayers of his people. Father, listen to the prayers of this one. Olúwa, dáhùn àdúrà ayé àwọn èèyàn yìí. Ẹ̀bẹ̀ àwọn èèyàn, dáhùn. Somebody begin to pray that thing that you need. Bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run ohun tẹ́ fẹ́. Ìwọ Ọlọ́run májẹ̀mú. Ìka bàbá wo kàpẹ́líà. Ìwọ Ọlọ́run tí kìí dalẹ̀. Máìlá astikayaba. Asọ̀rọ̀ mú ọ̀rọ̀ ṣẹ bàbá. Father, answer the prayers of this one. Ẹ dá àwọn èèyàn yìí lóhùn. Ẹ bá mi dá àwọn èèyàn yìí lóhùn. Ẹ bá mi ṣe ohun tó ń sọ yẹn fún wọn. Ẹ fi àánú ṣe fún wọn. Ẹ fàánú gbàwé ìgbélu yẹn fún wọn. Ẹ fàánú lànà fún àwọn èèyàn yìí. Ẹ fàánú wọ́ ọkọ jáde. Ẹ fàánú fiṣẹ́ rere lé wọn lọ́wọ́. Ẹ fàánú fún wọn ní àṣeyọrí. Ẹ bá fàánú fà wọ́n dìde. Ọba Ọlọ́run, lànà gbàdúrà. Olúwa kó fi àánú, kó fi ohun rere lé yín lọ́wọ́. Kó fi àánú yanjú ọ̀rọ̀ yín láàárọ̀ yìí. Ohun tẹ́ ń gbà ládùúgbà, Ọlọ́run dáhùn. Ìwà gbà tó ló ti gbogbo bá tó ní kò ní ṣeé ṣe. Gbogbo májẹ̀mú ìkà, gbogbo májẹ̀mú tí ń darí dànù nínú ayé àwọn èèyàn yìí. Olúwa bà jẹ́. Olúwa bà májẹ̀mú yẹn jẹ́. Agbára tó ló ti o sọdá sán láàárọ̀ yìí. Agbára tó ní kò ní ṣẹlẹ̀, sọdá sán láàárọ̀ yìí. Agbára tó ló ń dààmú ayé àwọn èèyàn yìí. Bàbá mi, bá mi sọdá sán láàárọ̀ yìí. Olúwa, dáhùn àdúrà àwọn èèyàn yìí. Dáhùn àdúrà àwọn èèyàn yìí. Mo kò àní kò sọ ohun tó ń fẹ́ yẹn. Kí n takú takata kò ra ìtakú sàté barusa kíkà parusa. Ó yá, ó yá, ó yá. Gbogbo alágbára tó jókòó síbi àyè ayé wọn, Ọlọ́run ṣí wọn nídìí. Alágbára tó jókòó síbi ìgbéga wọn, Olúwa ṣí nídìí. Alágbára tó ní kò ní ṣeé ṣe ọ̀rọ̀ tó ń sọ yẹn, ní orúkọ Jésù, agbára náà dásẹ̀. Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ní ro tẹ̀jẹ̀ rẹ̀ kó dáríjì. Ó yá, ó yá, ó yá. Ìwọ àánú fọhùn lórí ẹ̀bẹ̀ àwọn èèyàn yìí. Ìwọ àánú fọhùn. Olúwa, jẹ́ kí àánú rẹ fọhùn láàárọ̀ yìí. Olúwa, jẹ́ kí àánú rẹ fọhùn. Dìde ìrànlọ́wọ́ fún wa. Bàbá, dìde ìrànlọ́wọ́ fún wa. Dé lórí ẹ̀bẹ̀ yẹn. Olúwa, dé lórí ẹ̀bẹ̀ yẹn. Jẹ́ kí àwọn èèyàn rí ìyanu. Olúwa, dé lórí ẹ̀bẹ̀ yẹn. Tú wọn sílẹ̀. Já ìdè àìsàn yẹn. Tú wọn sílẹ̀. Já ìdè àìsàn yẹn. Tú wọn sílẹ̀. Já ìdè àìsàn yẹn. Gbé ìrànlọ́wọ́ di ńlá dìde. Gbé ìrànlọ́wọ́ ńlá dìde. Gbé ìrànlọ́wọ́ ńlá dìde. Gbé ìrànlọ́wọ́ ńlá dìde. Gbé ìrànlọ́wọ́ ńlá dìde. Ọmọ náà ńlá ló gbàdúrà. Ó dá kó rí ìrànlọ́wọ́ Ọlọ́run náà ọdún yìí o. Ó dá kó rí ìrànlọ́wọ́ Olódùmarè. Ó dá kó rí ògo Ọlọ́run lò ní ọdún yìí. Ó yá, màmá, ńlá ló gbàdúrà. Kò kàpá kàtà. Ó dá kí ayé àwọn ọmọ yìí ṣe kó ṣe rè o. Ní orúkọ Jésù, kó bá mi lójú ẹ, kó mú mi jẹ́ kó mú ẹ kúkò lórí ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Olúwa, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀. Olùgbàlà, ṣe bẹ́ẹ̀. Olùgbàlà, ṣe bẹ́ẹ̀. Olùgbàlà, ṣe bẹ́ẹ̀. Ohun tẹ́ ń béèrè kó rí bẹ́ẹ̀ fún yín. Ohun tẹ́ ń béèrè kó rí bẹ́ẹ̀ fún yín. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí wá, mo lóhun tẹ́ ń béèrè kó rí bẹ́ẹ̀ fún yín. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí wá, gbogbo ohun tẹ́ ń sọ kó rí bẹ́ẹ̀ fún yín. Ní orúkọ Jésù, kó rí bẹ́ẹ̀. Kọ́lọ́run kó dáhùn. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run alààyè, lọ ṣiṣẹ́ lórí ẹ̀bẹ̀rẹ̀ yẹn, lórí ìbéèrè yẹn. Let the angels of God begin to work upon it. Ẹ lọ parí iṣẹ́ yẹn. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ẹ lọ parí iṣẹ́ yẹn ní orúkọ Jésù sí Násárẹ́tì. Gbogbo ènìyàn gbogbo, olórúkọ Jésù, kó dáhùn lórí ẹ̀bẹ̀ yín. Ẹ̀ ń tẹ́ nílò kó dáhùn. Àwọn olórí ayé yín kó wú ayé rí. Let heaven respond quickly. Let heaven respond quickly. Let heaven respond quickly. Let heaven respond quickly to every request of your heart. Ní orúkọ fóun tẹ́ ẹ sọ lẹ́nu pé kí Ọlọ́run kó ṣe kẹ́ lẹ́nu ọpẹ́ lórí ẹ̀, fóun tẹ́ ẹ béèrè, ẹ lọ rí gbà.
Fóun tẹ́ kanlẹ̀kùn, lẹ̀kùn rẹ̀ kò ṣí. Fóun tẹ́ ń wá yẹn, kọ́lọ́run kó mú yín rí. Ó yẹ lọ rógo lòsẹ̀. Ẹ lọ rí ìyanu. Gbogbo èèyàn tó wọnú àdúrà yọ, tẹ́ ẹ sọ̀rọ̀ níwájú Olúwa ní àárọ̀ yìí, mo sọ, Ọlọ́run kó dá yín lọ ní orúkọ Jésù. Gbogbo báàgì tó ṣòfò, let there be glory of God. Let there be manifestation of God's power. Lórúkọ Jésù, kẹ́ pé orúkọ rẹ níbi àyè ńlá. Let your name be mentioned in a great place. Níbi ńlá ní orúkọ Jésù, kẹ́ pé orúkọ rẹ, kẹ́ fi oore lé yín lọ́wọ́. Ohun tẹ́ ti ń lé kó bọ́ sí fún yín. Ohun tẹ́ ti ń wá kẹ́ ẹ rí ní orúkọ Jésù. Bí tẹ́ fẹ́ dé, ó yẹ lọ ju bẹ́ẹ̀ lọ. Kàbákàtà kòmbáyàdí ànósà wàyílà kàńdà yabaku sẹ́ńdíà. Gbogbo aṣọ èrí, gbogbo aṣọ ìyà, Ọlọ́run fàyà. Ẹ lọ rà àánú gbà wá. Ẹ lọ rà ògo lò. Ẹ lọ rà àánú gbà wá. Ẹ lọ rà ògo lò. Eléyìí tẹ́ wí níwájú Olúwa, kẹ́ ẹ rí èsì rẹ̀. What you have mentioned before the Lord, let that be great result. Eléyìí tẹ́ ní kó lọ, kó lọ. Eléyìí tẹ́ ní kó wá, kó wá. Eléyìí tẹ́ ní kó dúró, kó dúró. Kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe wí. Kó rí bẹ́ẹ̀ kẹ́ bẹ́ẹ̀ ṣe wí. Ọ̀tá yín kó fara gbẹgbà. Ọ̀tá yín kó fara gbẹgbà. Ibi tó ti kọ́ ọjà lórí ọ̀rọ̀ yín fún ibi, k'Olúwa kó tú wọn ká. Where they have gathered concern your life, let heaven scatter them. Ọ̀tá ò ní jírí rẹ gbé mọ́. Ọ̀tá ò ní jírí rẹ gbé mọ́. In the name of Jesus, favor of God shall be your portion. Blessing of God shall be your portion. Go from strength to strength, from glory to glory. Ẹ lọ́nú agbára Ọlọ́run, kẹ́ ẹ sì padà pẹ̀lú ẹ̀rí ńlá. Ẹ lọ gba àyè yín. Ẹ lọ rógo yín lò. Ẹ lọ gba àyè yín. Ẹ lọ rógo yín lò. Go and occupy. Go and occupy. Go and occupy. Go and occupy. Go and take your place. Ẹ lọ gba àyè yín. Àyè yín síbi ògo. Go and take that place. Go and take your place in the place of fulfillment, joy and fruitfulness. Go and take your place. Ìkólọ yín kó padà wá. Ìkólọ ayé yín kó padà wá. Ìkólọ ọmọ kó padà wá. Ojú ò ní tì ọ́. O ò ní banújẹ́ o. O ò ní sọkún. Ayé ò ní béèrè pé Ọlọ́run rẹ dà. Àdúrà yín kó gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Láì lórúkọ Jésù Olúwa wa, àmín. Láì lórúkọ Jésù Kristi Olúwa àtagbára wa, àmín. Ó ti rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe wí o. Ó ti rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ. Bẹ́ẹ̀ ni ó rí. Gbogbo alágbá tó ló tì ní kí Ọlọ́run kó palẹ̀ wọn mọ́. Láàárọ̀ ìkẹ́ lọ ṣeré. Ìjáde yín láàárọ̀ ìkẹ́ Ọlọ́run kó pa àlọ́ àtàbọ̀ mọ́. Ojú ò ní tì yín. Ìjì ò ní fẹ́nu ilé rẹ o. Ìjì ò ní fẹ́ ògo rẹ dànù. Ohun tá a sọ kó rí bẹ́ẹ̀, kẹ́ ẹ rí ìyanu àdúrà. May you see the manifestation of God's power. May you see the manifestation of that prayer. And may you return with a great testimony. So shall it be. Your blessing shall be permanent. Thank you, everlasting Father. I cover with this water by the blood of Jesus. Mo yọ mi ìsímọ́. Agbára àjíǹde kó wọnú mi lọ. Gbogbo ẹni tó béèrè fún ìwòsàn, ẹ gba ìwòsàn. Gbogbo ẹni tó béèrè fún ìmúláradá, gba ìmúláradá. Màá sọ ní ìgbà kejì. Ah, ìyanu á ṣẹlẹ̀. Ah, ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ìyanu á. Gbogbo ẹni tó béèrè fún ìwòsàn, gba ìwòsàn. O gbogbo ẹni tí ń béèrè fún ìmúláradá, gba ìmúláradá. Ní ìgbà kẹta, ìwọ tó ń bẹ lọ́rùn fún ìwòsàn yẹn, mo ní ìyanu yẹn á ṣẹlẹ̀. Máìlì káórí màsídà. Ìwọ tó ń béèrè fún ìwòsàn, gba ìwòsàn. Ìwọ tó ń béèrè fún ìmúláradá, gba ìmúláradá. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ kí hallelujah. Ẹ kí hallelujah. Ẹ kí hallelujah. Praise the Lord. But just put in mind that the prayer continues 6 a.m. Láàárọ̀. And also the prayer continued this morning. Mo pé àdúrà gbà. And also I apologize. Sometimes you see me exact time. Please, I'm going to work on that. That you have actual time. Sometimes I think I consider things again, but I think I need to work on that. That you see me exact time, so you know this time. I know some people are asleep by then. Sometimes I like to hold on now. Hallelujah. But I'll try to work on it to come at the exact time. And things also happen. And I pray the Lord Jehovah God will answer us in Jesus' name. Ẹ ká ní ìgbàgbọ́ pé ohun tá a sọ láàárọ̀ yìí pé ó ti rí bẹ́ẹ̀. Pé ohun tó ẹ sọ láàárọ̀ yìí, ohun tó pè láàárọ̀ yìí pé kó ṣẹlẹ̀, ó ti rí bẹ́ẹ̀. Mo fẹ́ ká ní ìgbàgbọ́ yẹn pé that thing that you have mentioned this morning that's happened. Ẹ dẹ̀ máa rí, á dẹ̀ rí bẹ́ẹ̀. Ohun tó tẹ́ ẹ sọ láàárọ̀ yìí pé ṣe sọ yẹn, ó ti rí bẹ́ẹ̀. Ẹ dẹ̀ máa rí pé á sì rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù lọ́wọ́. And also I encourage us to share. Please share, share, invite your friends and family. Àdúrà nígbà agbára ò gbà. And I pray the Lord Jehovah God will give you a testimony to share. Ọlọ́run yóò fún yín ní ẹ̀rí láti polongo. Ẹ̀rí títí yín láti polongo. Ohun tí Jésù ṣe nínú ayé tèmi rèé o. Ẹ̀rí tí yín láti polongo. Ó ní kí Ọlọ́run kó fún yín. Oore ọ̀fẹ́ Jésù la wà, ìfẹ́ mọ́ ti Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń lọ láàárọ̀ yìí, Olúwa kó bá yín jáde o. Kó bá ogun yín jáde, kó bá ogun yín wọlé nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí, nínú ọdún yìí, nínú ayé yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa àtàgbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you for being here. Bye bye. See you in the morning.